لله نحمده ونشكره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlekè ọlá, ọba tó ṣe wá ní mùsùlùmí pẹ̀lú àánú rẹ̀ àti ìkẹ́ rẹ̀ tí kìí jẹ́ pé àwa la ṣe ní ọ̀ranyàn fún wípé kó ṣe wá bẹ́ẹ̀. Kò sí ẹni tó lágbára láti lè ṣe nǹkan kankan lọ́ranyàn fọlọ́run àfi ntọ́lọ́run wa bá ṣe lọ́ranyàn fúnra rẹ̀. Ọba tó wá jẹ́ káwa bára wa ní mùsùlùmí, àmọ́ lórí adúpẹ́ fọlọ́run ọba lórí oore yìí. Àwa ń fọlá rẹ̀ àfi ń bẹ̀ Ọlọ́run kó dákun kó jẹ́ kí àwa àti àwọn ìyàwó wa àti àwọn dhurriya wa kó jẹ́ ká sẹ̀mí nínú Islam náà nígbà tí títàn ó bá sì tún máa dé bá wa náà kó pa wá sínú Islam. Àwọn òbí wa àti gbogbo àwọn afáwa tán kọ́ wa ń kéwú, àtàwọn tán fẹ́ra wa nítorí tọ́lọ́, àtàwọn tán ń ṣe dáadáa fún wa, gbogbo àwọn tán ń bẹ láyé nu wọn bá ní ṣàlékún orí ayé fún wọn, àwọn tán ti bọ́ sálùkìyámà mùsùlùmí mùsùlùmí nu wọn, Ọlọ́run bá ní foríjì wọn, bá ní fọ̀run kẹ́ wọn. Ẹ̀rí lórí ìjókòó yìí níbi ètò wa tí a wà lórí rẹ̀, ahkamu siyami Ramadan, àwọn ìdájọ́ tí ń bẹ fún ààwẹ̀ Ramadan, èyí tí a fi bára wa sọ̀rọ̀, tí a tún fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa ní orí agbọ́ni tá a wà yìí. Òun náà ni aya Qur'ani nínú Suratul Baqara, aya 185, 185, níbi tí Ọlọ́run ọba ti ń sọ nínú Al-Qur'ani wípé bàdà a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnas wa bayyinatin minal huda wal furqan, faman shahida minkumu ash-shahra falyasumhu, wa man kana maridan aw ala safar fa'iddatun min ayyamin ukhar, yuridu Allahu bikumul yusra ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. Orí àyà sadaqallahu alazim òní tí a mú àwọn tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ lé lórí ní ibi ètò wa tí a wà ní ẹnu rẹ̀. Àkọ́kọ́, Ọlọ́run ní shahru Ramadan alladhi unzila fi al-Qur'an. Èyí ń kọ́kọ́ ń fi rinlẹ̀ fún wa wípé oṣù àpọ́nlé yìí, oṣù Ramadan, oṣù ọ̀wọ̀ yìí, nínú oṣù náà la sọ alukur'ani kalẹ̀. Sísọ tá a wá sọ kur'ani yìí kalẹ̀, hudan linnas, a sọ kalẹ̀ kó lè bá a máa jẹ́ ìmọ̀nà fún gbogbo àwọn ènìyàn, wa bayyinatin minal huda wal furqan. Bákan náà, ìsọ̀kalẹ̀ tá a sọ alukur'ani kalẹ̀, a sọ ọ́ kalẹ̀ kó lè bá a máa jẹ́ àlàyé àti òpinya láàrin gbogbo ohun tí ń jẹ́ ìmọ̀nà àti gbogbo ohun tí ń jẹ́ ọ̀nà àánú. A sọ Kùránì kalẹ̀ kó lè bá a máa jẹ́ àlàyé àti ìmọ̀nà fún gbogbo àwa mùmìnì tí ó máa ṣàlàyé fún wa lórí n tó tọ́ àti nǹkan tí ò tọ́. Ọlọ́run ọba wa ní faman shahida minkumu shahra falyasumhu. Ìdájọ́ kan, ẹnikẹ́ni nínú yín tí oṣù Ramadan tó bá dé bá a láyé, kìí ṣe wípé bóyá ẹni tó bá rí oṣù ojú ọ̀run pẹ̀lú ojú rẹ̀ méjèèjì kọ́ ni àyà Kùránì ń wí fún wa ń bẹ̀. Ihun tí ń wí fún wa shahida minkumu shahra táwọn wí, òun ni wípé ẹnikẹ́ni tí oṣù náà tó bá sojú ẹ̀mí rẹ̀, falyasumhu, ọ̀ranyàn ni fúnrú ẹni bẹ́ẹ̀ láti wípé kó gba àwẹ̀ Ramadana náà. Bákan náà, wa man kana maridan, ẹni tó bá wá jẹ́ pé nínú ẹ̀yin tá a ṣe àwẹ̀ yìí lọ́ranyàn fún ìta wí yìí pé ọ̀ranyàn ní kẹ́ ẹ gbá yìí tóṣù náà bá dé bá láyé, ẹni tó bá já láàárẹ̀ nínú yín, aw ala safarin, abẹni tó wà lórí ìrìn àjò, fa'iddatun min ayyamin ukhar, irú àwọn ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bá a ti wí sẹ́yìn níbi àwọn ìjókòó wa tó rí kọjá wípé wọ́n ń bẹ nínú àwọn ẹni tí ṣẹ̀ríà ṣe lẹ́tọ̀ọ́ fún látara wípé àwọn lè san ààwẹ̀ wọn lẹ́yìn ìgbà tí Ramadan Tó bá parí, ìyàn aláàárẹ̀ àtọ́ arìnrìn àjò, fa'iddatu min ayyamin ukhar yuridu Allahu bikumul yusra. Ọlọ́run ọba ṣe ilé bẹ́ẹ̀ fún wa lẹ́tọ̀ọ́ nínú ṣẹ̀ríà ní tìtorí pé Ọlọ́run bá fẹ́ fi rinlẹ̀ fún wa wípé ìrọ̀rùn ló ń fẹ́ fún wa. Wala yuridu bikumul usra. Ọlọ́run sì tún fi rinlẹ̀ fún wa nínú àyà yìí wípé òun ò fẹ́ ìnira fún wa. Walitukmilul idda. Àmọ́ nǹka àwẹ̀ Ramadana yìí tí a sọ yìí tó jẹ́ pé yóò máa jẹ́ 129, tàbí tá a bá rí oṣù kó máa jẹ́ 30, afẹ́kẹ́ ẹ ṣe òǹkà àwọn ọjọ́ náà, litukmilul idda, kẹ́ ẹ ṣe òǹkà àwọn ọjọ́ náà, kẹ́ ẹ rí pé ó pé pérépéré. Walitukabbirullaha ala ma hadakum. Tẹ́ ẹ bá ti wá lè rí oṣù, tẹ́ ẹ rí oṣù Shawwal ní lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá sínú ààwẹ̀ tí ọjọ́ 29, tẹ́ ẹ bá ilé wá rí oṣù, àfẹ́kẹ́ ṣe tẹ̀kìbí, kẹ́ ẹ máa kábàrà, kẹ́ ẹ máa gbé Ọlọ́run ọba tóbi, ala ma hadakum, lórí ìmọ̀nà tó fi mọ̀ yín tẹ́yìn fi yàtọ̀ sí àwọn al-umamu sabiqa, pẹ̀lú àwọn al-umma yòókù tí wọ́n ti síwájú yín, tó yẹ pé àwọn náà aṣọ àwẹ̀ lọ́ràn èèyàn fáwọn náà, àmọ́ ṣẹ̀ríà tiwọn àti báwẹ̀ tí wọ́n ti báwọn ti ń gbàwẹ̀ tiwọn àti bá a ṣe gbà ṣe fún wọn ó yàtọ̀ sí ti ṣẹ̀ríà ti anábùwà Muhammad sallallahu alayhi wa sallam ní bá a ti gbà ṣe ṣe lọ́ràn èèyàn fún al-umma ti anábùwà Muhammad sallallahu alayhi wa sallam, tó ṣe pé nínú ṣẹ̀ríà tànàbí Muhammad sallallahu alayhi wa sallam ìrọ̀rùn àti ìdẹ̀ra ó pọ̀ ń bẹ púpọ̀. Àwa fẹ́ kẹ́ ẹ máa dúpẹ́ fọ́lọ́run ọba lórí ìmọ̀nà tó fi mọ̀ yín sórí ojú ọ̀nà ti ànábì Muhammad, tẹ̀yìn náà tẹ́ wà nínú àwọn àlùmọ̀ rẹ̀, wa la'allakum tashkurun. Bákan náà ní tìtorí pé kẹ́ ẹ sì lè bá a jẹ́ nínú àwọn ẹni tí yóò máa sọpẹ́ fún Ọlọ́run ọba lórí ìmọ̀nà tá a fi mọ̀ yín àti lórí ṣíṣe nírọ̀rùn tá a ṣe nírọ̀rùn fún yín láti wípé kẹ́ ẹ lè gba àwẹ̀ Ramadan. Ẹ rí àyà inú rẹ̀ láti wá yọ àwọn ìdájọ́ bíi mélòó kan bẹ̀ tí a tún fi ṣera wa ní àǹfààní kọ́lọ́n kó tọ́ wa sọ́nà rẹ̀. Àkọ́kọ́ níbi tí àyà Kùránì ní faman shahida minkumu shahra falyasumhu, ẹni tí ààwẹ̀ bá dé bá láyé nínú yín, irú ẹni bẹ́ẹ̀ aṣèlọ́ràn yàn fún wọn wípé kó gbààwẹ̀ tán. Ìdájọ́ táwa fẹ́ yọ ń bì ní wípé ǹjẹ́ a lè gbààwẹ̀ fún yàn? Hal yajuzu as-sawm bin-niyaba? Ǹjẹ́ a lè gbààwẹ̀ fún yàn? Ìta àgbàlérò yìí pé hal yajuzu as-sawm bin-niyaba ó pín sọ́nà méjì, ìmọ̀ alààyè ni tàbẹ́ni tó ti kú. Hal yajuzu as-sawm bin-niyabati anil hayy wa hal yajuzu as-sawm bin-niyabati anil mayyit? Káwa kọ́kọ́ padà síbi ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ wípé ǹjẹ́ ó tọ́ láti wípé ká gbààwẹ̀ fún ẹni tó bá wà láàyè. Eléyìí yóò jẹ́ n tí a bára wa ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí rẹ̀. Ẹ rí tírà tí ó wù mí ká wò láti fi lè wo kí ni ìdájọ́ ṣẹ̀ríà nípa wípé ǹjẹ́ a lè báyàn gbààwẹ̀ sawa'an alhayy awil mayyit. Òun náà ni tíra ìkan nínú àwọn àfáà tí wọ́n ń pè tíra náà ní an-niyaba fil ibadat ti Sheikh Usman al-Hulayyil, nínú ìkan nínú àwọn àfáà wa ní Jami'a Imam. Ọlọ́run kó bá ní ṣe àlékún àánú rẹ̀ àti ìkẹ́ rẹ̀ fún àfáà náà. Wọ́n ń sọ nínú tíra náà nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa an-niyaba fi sawm anil hayy, àfáà fi ń yé wa wípé ittafaqat al-madhahibu al-arba'a ala anna al-hayy la tasihu an-niyaba anhu fi sawm bihalin. Ẹnikẹ́ni tó bá ń bẹ láyé tí ń bẹ láàyè kò tọ́ láti wípé ká sọ wípé ààbò ń tọ̀ ń gbààwẹ̀, wípé bóyá á gbààwẹ̀ in place of that person, wípé ẹni yìí ń bẹ láyé o, bóyá wá ń ṣàárẹ̀ ni o, àbí pé ó fẹ́ rìnrìn àjò ni o, àbágbára rẹ̀ ọ̀ká ni o, àbí torí pò ń lówó ni o, àbí torí ó rí pé àwọn ó ní lára láti gbà ń tóun ṣebí kí báṣà ti wá àwọn kan tá bá ti dé bá ń gbà pẹ̀lú àníyàn tèmi ṣe bó ti di rárá o. Ṣẹ̀ríà Islam Ọgbọ́n orí ògbé, ìfẹ́ inú òsì yanjú ẹ̀, àfi ká tẹ̀lé tọ́lọ́hun àti tànàbíwa Muhammad sallallahu alayhi wa sallam bil ikhlas wal mutaba'a. Torí náà la yajuzu sawm anil hayyi bin niyaba bi ayyati hali min al ahwal. Kò tọ́ láti wípé ká ní a fẹ́ gbààwẹ̀ fún ẹnìkan ní títorí wípé bóyá kò lágbára láti gbà. Wa min thamma in kana qadiran sama bi nafsihi. Tó ń tàn bá jẹ́ ẹni tó lágbára láti gbààwẹ̀, ní tá a fẹ́ fún náà ni wípé kó gbààwẹ̀ fúnra rẹ̀. Wala yujza anhu ghayru zalik, kò sì sí nǹkan míì tó tọ́ fún láti ṣe ọ̀dà dáhùn wípé kó gbààwẹ̀ yẹn náà fúnra rẹ̀. Wa in kana ajizan, tó bá wá jẹ́ wípé ẹni tí ń bẹ láàyè ó bá kágara, kò lágbára láti lè gbààwẹ̀ fúnra rẹ̀ ní nazarna, àwòye sí. Fa in kana ajzuhu nashi'an kibri sin, tó bá jẹ́ pé àìlè ìgbààwẹ̀ rẹ̀ bóyá nítorí pọ́jọ́ orí rẹ̀ ti dàgbà ní aw maradin mustamirin la yurja bur'uhu, àbí nítorí wípé ó ń ṣàárẹ̀ ní táàrẹ̀ tó sì ń ṣe àárẹ̀ tí ó lè bọ́ ń bẹ̀ ni tí ó sì lè jẹ́ kó gbààwẹ̀, irú ẹni bẹ́ẹ̀ fala siyama alayhi, ààwẹ̀ àpilẹ̀ ṣe ní ọ̀ranyàn fún yín tá a ṣe lọ́ranyàn fún irú ẹni bẹ́ẹ̀. Òní tá a ti wí sẹ́yìn nínú àwọn ìjókòó wa tó dé kọjá wípé yantakilu ilal fìdíà, irú ẹni bẹ́ẹ̀ yóò ṣe fídíà ni pẹ̀lú wípé kó ṣe ìtààmú miskin lórí bá ti gbà ṣàlàyé rẹ̀ sẹ́yìn níbi àwọn ìjókòó tí ó ti rí kọjá. Wà ń kana ajzuhu nashi'an an safarin, ṣùgbọ́n tó bá jẹ́ wípé àìní lè gbààwẹ̀ rẹ̀ torí ìrìn àjò níbo ní ìrìn àjò ní aw maradin tari'in aw hamlin aw rada, nínú kan nínú àwọn àdí tá a sọ wípé èèyàn lè fi torí ẹ̀ kó jọ̀sán nínú ààwẹ̀, irú ẹni bẹ́ẹ̀ wà aftara fa alayhi ayyamin ukhar, in tó tọ́ fún náà ní wípé ayyamin ukhar yaqdiha, kó san ààwẹ̀ náà padà lẹ́yìn ìgbà tí ààwẹ̀ bá ti padà, táwẹ̀ bá ti tán, ba'da zawali al-uzri fil iftar, lẹ́yìn ìgbà tí ó bá ti di wípé ìdí tí ò jẹ́ ó gbààwẹ̀ yẹn bá ti lè bọ́ fún, kó san àwẹ̀ yẹn padà ní tó tọ́ fún lẹ́yìn ìgbà tí àwẹ̀ bá lọ tán. Àmọ́ kó wá sọ wípé òun ò yẹn nìkan wípé kán bò ń gba àwẹ̀ nítorí pé òun ṣàárẹ̀, ìṣẹ̀rí ọ̀hún fún ní ìyọ̀ǹda irú bẹ́ẹ̀. Ìyún ní ọ̀rọ̀ nípa ti alààyè. Èyí tó wá jẹ́ kejì, òun náà ni ẹni tó ti kú tí ò sí láyé mọ́. Ǹjẹ́ a lè gba àwẹ̀ fókù wa tó kú tí ò sí láyé, tó jẹ́ pé ńgbà tó fi wà láyé Ramadan bá o láyé, àmọ́ ńgbà náà à ń gbà àwẹ̀ lọ, àwọn ọjọ́ kan wá ń bẹ kò rí gbà torí ìdí kan àbí mi, ó wá kú. Ǹjẹ́ èyí tí ó gbà nínú àwẹ̀ yẹn ṣáà lè bá a gbà á? Èyí ni tí a mọ wòye sí nínú ìjókòó wa tí a tún ṣe díwájú. Fasubhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka.
وتسبح.